Ìdí rèé tí mo fi tẹríba kúnlẹ̀ kí Emir ìlú Ìlọrin, Tìmì Ẹdẹ ṣàlàyé. Awuyewuye ti súyọ lórí fídíò kan tó gba orí ayélujára kan èyí tó ṣe àfihàn Tìmì Àgbàlẹ̀ ìlú Ẹdẹ, Ọba Munirudeen Adesola Lawal Lámínísà Kínní tó tẹríba tó sì kúnlẹ̀ kí Emir ìlú Ìlọrin, Alhaji Ibrahim Sule Gambari. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ló ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà, èyí tí wọ́n ló tàbùkù ọ̀wọ̀ tó wà forí adé àtorí ìtẹ́ ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ náà sì ti di ohun táwọn ọmọ Yorùbá nílé lóko àti ní ilẹ̀ òkèèrè ń jíròrò lé lórí, pàápàá jùlọ lórí ìtàkùn ayélujára. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ìlúmọ̀ọ́ká òǹkọ̀wé Ọ̀gbẹ́ni Túndé Ọ̀dẹ́ṣọlá tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé ìhùwàsí Tìmì Àgbàlẹ̀ ìlú Ẹdẹ jẹ́ ìwà àgọ̀ èyí tó bani lójú jẹ́ gidi gan-an. Ọ̀gbẹ́ni Ọ̀dẹ́ṣọlá fi àìdùnnú rẹ̀ hàn nípa sísọ pé kábíyèsí o, kí dìndìnrìn pẹ́ lórí, kí ìrùkẹ̀rẹ̀ pẹ́ lẹ́sẹ̀, kí ìjẹkújẹ pẹ́ lẹ́nu. Gbajúgbajà òǹkọ̀wé náà ní ọfà Tìmì ti di nǹkan tí wọ́n fi ń mu ọtí ògùrọ̀ báyìí. Ó ní kò sí àní-àní wípé nǹkan ń ṣe wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà ọ̀jẹ̀ òṣèré Bàbá Wándé. Ìṣẹ̀lẹ̀ náà tún jẹ́ káwọn èèyàn máa sọ nípa ìbáṣepọ̀ tó wà láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn orí adé láti ẹkùn mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ èèyàn ní ohun tí Tìmì Àgbàlẹ̀ ìlú Ẹdẹ ṣe tàbùkù ìlú Ẹdẹ, ó sì tún tàbùkù gbogbo ilẹ̀ Yorùbá. Àmọ́ ṣá o, àwọn kan ní bí kábíyèsí Tìmì Àgbàlẹ̀ ìlú Ẹdẹ ṣe kúnlẹ̀ kí Emir ìlú Ìlọrin kì í ṣe ohun tó burú rárá o. Wọ́n ní kí àwọn èèyàn má yí ọ̀rọ̀ náà mọ́ Tìmì lọ́wọ́ torí ó buyì kún Emir Ìlọrin tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ààfin Tìmì Àgbàlẹ̀ ìlú Ẹdẹ ti sọ̀rọ̀ lórí fídíò náà bí kábíyèsí Ọba Adéṣọlá Lawal ṣe kúnlẹ̀ kí Emir ìlú Ìlọrin, èyí tí ọ̀pọ̀ èèyàn ti bu ẹnu àtẹ́ lù lórí ayélujára. Ààfin Tìmì ṣàlàyé nínú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn kábíyèsí náà lórí ọ̀rọ̀ ìròyìn Tìjání Abdulrahim Adékílẹ̀kùn fi síta ṣàlàyé pé Tìmì Àgbàlẹ̀ ṣe àpọ́nlé Emir ìlú Ìlọrin ló fi kúnlẹ̀, kì í ṣe wípé ó ń fi orí adé wọ́lẹ̀ rárá. Ààfin Tìmì sọ nínú àtẹ̀jáde náà wípé ìbọ̀wọ̀ fáwọn àgbàlagbà àtàwọn ọba aláyé wà nínú àṣà àti ìṣe Yorùbá. Torí náà, bí kábíyèsí ṣe kí Emir ìlú Ìlọrin wà ní ìbámu pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá. Tìmì Àgbàlẹ̀ ìlú Ẹdẹ kúnlẹ̀ láti kí Emir ìlú Ìlọrin nítorí àìlèdìde Emir torí ọjọ́ orí tàbí ìlera rẹ̀. Ọ̀gbẹ́ni Adékílẹ̀kùn sọ nínú àtẹ̀jáde náà pé ọ̀pọ̀ èèyàn ló ti ṣí fídíò náà gbọ́ tí wọ́n sì ṣì rí lórí ayélujára. Ó ní ààfin Tìmì ìlú Ẹdẹ ṣe àkíyèsí wípé Emir ìlú Ìlọrin kò lè dìde láti kí ẹnikẹ́ni níbi ètò náà tó fi mọ́ Tìmì Àgbàlẹ̀ tóun náà wà níbẹ̀. Ààfin Tìmì ìlú Ẹdẹ wá rọ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí fọ́nrán yìí wípé kí wọ́n bọ̀wọ̀ fún àṣà àti ìṣe Yorùbá. A rọ gbogbo èèyàn wípé kí wọ́n dẹ́kun sísọ ọ̀rọ̀ kòbákùngbé sí Tìmì Àgbàlẹ̀ ìlú Ẹdẹ nítorí fídíò tó ṣàfihàn bí kábíyèsí ṣe kí Emir ìlú Ìlọrin. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.